Bonjour la classe, ẹ káàbọ̀ sórí ètò ẹ̀kọ́ èdè Faransé. Ohun tí a ó máa gbéyẹ̀wò lẹ́yìn ni orin mìíràn tí ó gbajúmọ̀ ní ilẹ̀ Yorùbá, èyí tí a tú sí èdè Faransé, tí a sì pe àkọlé rẹ̀ ní En dessous dé l'oranger. En dessous dé l'oranger, là nous jouons à nos jeux. Nous sommes contents, contents, nous sommes enthousiastes, enthousiastes en dessous dé l'oranger. Oranger, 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 oranger. Un, deux, trois. En dessous dé l'oranger, là nous jouons à nos jeux. Nous sommes contents, contents, nous sommes enthousiastes, enthousiastes en dessous dé l'oranger. Oranger, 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 oranger. Ẹ ṣeun, ẹ sì má gbàgbé láti like fọ́nrán yìí kí ẹ sì bá wa fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín. Títí dìgbà mìíràn tí a ó tún máa pàdé lórí ètò yìí, mo kí yín wípé merci rẹpẹtẹ.